Òwe tí òní lórí Bembeyeke TV. Ẹni tí kò lówó tó lòún níwà, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ẹni tí kò lówó tó lòún níwà, ìwà oníwà ló ń yá lò. Ẹni tí kò lówó tó lòún níwà, ìwà oníwà ló ń yá lò. Ìtumọ̀ rẹ̀ rèé: lọ́pọ̀ ìgbà, ọ̀pọ̀ àwọn èèyàn bí wọn ò bá ì tí ì lówó lọ́wọ́ tí wọ́n sì wà nínú ipò ìṣẹ́ òun òṣì tàbí tí wọ́n sì ń lépa ọ̀nà àtijẹ, ohunkóhun tó bá gbà láti lè fi jẹ́ kí ọ̀nà àtijẹ kó tẹ̀ wọ́n lọ́wọ́ ni wọ́n máa ń wù níwà. Ìgbà yẹn lẹ máa rí wọn tí wọn yóò níwà rẹ̀lẹ̀ gan-an. Ìgbà yẹn lẹ máa rí wọn tí wọn yóò ra mọ́ sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọmọlúàbí. Ìgbà yẹn gan lẹ máa rí wọn tí wọ́n á máa ṣe jẹ́jẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí agbára owó dé sọ́wọ́ wọn tán, ẹ rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fẹ̀gẹ̀ tí wọ́n mọ̀ ganpá tí kò sì sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ mọ́, nítorí pé wọ́n ti rí i nírìí pé kò sóhun táwọn ń fẹ́. Wọn á tiẹ̀ tún máa dáṣà kan pé ohun tó wò bá lè ṣe, ilẹ̀ ni ó gbé. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa wò ó lóní Bembeyeke.